Kí gbogbo wa wípé a kú àsìkò yìí. Ọlọ́run bá kí ó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run bá kó mọ́ dá wa láàmú. Ẹ jọ̀ọ́, awuyewuye tí ń lọ nínú ìgboro Ògbómọ̀ṣọ́, la try láti pé ká clear ara wa sí. Àkọ́kọ́ ni pé mo fẹ́ kọ́kọ́ disassociate Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn forum míì tọ́lọ́run bá ní kí wọ́n rọ́pò mọ́ èyí tí Ọlọ́run bá ní kí èmi ó wà. Mo fẹ́ kọ́kọ́ fẹ́ disassociate ara wa pẹ̀lú anybody, absolutely anybody tẹ́ ẹ bá gbọ́ káàkiri pé bóyá ẹnìkan ṣe jàgídíjàgan, wọ́n ní wọ́n fẹ́ jà, wọ́n ní wọ́n fẹ́ kó àwọn èèyàn. Ní àárọ̀ àná, mo rí security report tí wọ́n pè mí wípé ń gbọ́ àní a fẹ́ wọ́de. Mo dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé àwa ò sí nínú àwọn tí ó ń dà lúrú. Gbogbo ẹni tó bá sì gbọ́ àwọn voice note Zubair Muhammad Taofeek Lọ́baníkà láti àtẹ̀yìnwá tá à ń ti ń fa ọ̀rọ̀ ìmáàmù bọ̀, kò síbì kan tí a gbé ti kó ẹnì kankan jáde rí. Ẹ jẹ́ ká lọ recheck report wa ní anywhere lọ́dọ̀ àwọn ọlọ́pàá àbí lọ́dọ̀ àwọn DSS àbí lọ́dọ̀ anybody. Kò síbì kan tí wọ́n gbé ti mú ẹni wa kan wípé ó fọwọ́ gún ẹnìkan nímú àbí wọ́n bá wọn níbi tí wọ́n gbé ti ń jà. Kódà kànáà bẹ́ẹ̀, gbogbo wọn ṣe ń ṣe àwọn nǹkan tí wọ́n ń ṣe láti máa fi bà wá lórúkọ jẹ́. Kò sí kankan wa tí ó ń jáde. Báwọn èèyàn wá fẹ́ jáde, àwa la sọ fún wọn pé kí ni ẹ̀ ń bínú fún? Kí lẹ fẹ́ máa bínú ṣe? Torí pé àwa ti kìlọ̀ fún ìlú tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wípé àwọn tá ń bá nájà yìí, nǹkan tí wọ́n fẹ́ ni pé wọ́n fẹ́ kí ìtàjẹ̀ sílẹ̀ kó wáyé nílùú Ògbómọ̀ṣọ́. Àwa wà nínú àwọn tá ń sá fún pé kí ìtàjẹ̀ sílẹ̀ kó má wáyé, torí pé níbi ìtàjẹ̀ sílẹ̀ yẹn gangan níbi tí wọ́n fọkàn oore ara wọn sí. Ní ẹ̀yìn báyẹn, mo fẹ́ kí gbogbo wa ká tún lọ rí mọ̀ wípé kò sí kan nínú ọmọ bíbí ire inú ìlú Ògbómọ̀ṣọ́ tó lè gbàdúrà kí aburú kó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká bira wa léèrè, báwo lèyàn ó ṣe jẹ́ ọmọ bíbí ire inú ìlú tó ní ni wọ́n ti bí òun, tí ó wà máa gbàdúrà pé kí ìfàyàbalẹ̀ kó má sí nínú ìlú náà? Àwa è ṣerú rẹ̀ o, a ò sì lè jẹ́rú rẹ̀ láyé àti láyé. Ṣùgbọ́n nígbà tí wọ́n pè mí tán ní bá fẹ́ wọ́de, mo ní àwa ò wọ́de o. Gbogbo ẹni tí ẹ bá rí tó bá fẹ́ wọ́de, ẹ mú wọn lọ rí tí wọ́n mọ́lé, ẹ ká wọn kúrò nílẹ̀. Torí pé àwa náà ti hu gbọ́ wípé wọ́n fẹ́ wọ́de, ṣùgbọ́n orúkọ wa náà fẹ́ lò láti fi wọ́de. Lẹ́yìn ìgbà tí wọ́n bá wá wọ́de tán, wọ́n wá máa pariwo pé Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum ló mú wọn wọ́de. Rárá, rárá, rárá o. Àwa jẹ́ nìkan tí ń tẹ̀lé òfin, a sì lówó lọ́wọ́. Àwọn náà ní àwọn èèyàn nínú ìjọba, wọ́n sì tún ní owó lọ́wọ́. Wọ́n sì tún ní wọn nínú àwọn àlfáà tí wọ́n ò bẹ̀rù Ọlọ́run, tó jẹ́ pé wọ́n ń rí funfun, wọ́n ń pè é dúdú fáyé. Àìníbẹ̀rù Ọlọ́run ti gbilẹ̀ sínú ọkàn wọn. Mo fẹ́ mú example kíní kan wá. Mo lọ sí court nínú ọ̀kan nínú àwọn ẹjọ́ tí wọ́n pè mí. Ọ̀kan nínú àwọn tí wọ́n ní kó wá ṣe ẹlẹ́rìí, kó wá jẹ́rìí against mi ní court. Nígbà tó rí mi, ó nawọ́ sí mi, ó ní "Salamu alaikum." Èmi náà nawọ́ sí i, mo bá lọ́wọ́, mo ní "Wa alaikum salam." A jọ wọnú court lọ rí jókòó. Ó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Mo wá bi léèrè ni pé ṣó mọ̀ mí?
Ní bẹ́ẹ̀ ni, ní Zubairu Muhammed Taofeek. Mo ní good. Mo ní mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Ǹjẹ́ mo bú ẹ rí? Ó ní rárá. Ǹjẹ́ mo tàbùkù rẹ rí? Ó ní rárá. Ṣé nǹkan kan pa wá pọ̀ rí? Ó ní rárá. Ah, mo lọ́ mọ̀ ṣe o. Ọlọ́run pé kí nǹkan kan kó pa èmi pẹ̀lú rẹ pọ̀ rí, ó sì wá wá sí kóòtù, ó sì fẹ́ wá jẹ́rìí èké lé mi lórí. Ó wá náwó sí mi, ó wá ṣe sàlámù àlékún. Ṣé ìbẹ̀rù Ọlọ́run náà ló ti jìnnà sí àwọn ẹ̀dá báyìí? Ṣé ìbẹ̀rù Ọlọ́run ló jìnnà sí ọkàn àwọn èèyàn báyìí? Ó wọ mọ́tò láti odidi Ògbómọ̀ṣọ́, ó wá sí Ìbàdàn, fẹ́ wá jẹ́rìí èké lé mi lórí. Wọ́n sì pe orúkọ rẹ̀ nínú àwọn tó fẹ́ ṣẹ̀rí èké lé mi lórí. Tí nǹkan kan ò pa èmi pẹ̀lú rẹ pọ̀ rí, nǹkan ẹyọ kan ní ayé, nǹkan àkọ́kọ́ tí wọ́n pè mí rẹ pọ̀ náà ni sàlámù àlékún tá a jọ ṣe, tá a jọ bára wa lọ́wọ́. Tí ó sì ń tó pè mí rẹ pọ̀. Ẹ dákun tó lẹ wo bí ọkàn àwọn èèyàn ṣe dúdú. Àṣìṣọ́ pàǹjọ́ ń ṣe Islam. Ẹ wo bọ́kàn àwọn èèyàn ṣe dúdú, ó sì ń gbà mí lẹ́kún. Nǹkan ò pàwọ́ pẹ̀lú èèyàn pọ̀ rí. Ó sì ṣetán láti pé kó wá burú fún onítọ̀hún. Tí ó tún wá pàdé rẹ̀ tí wọ́n ṣe sàlámù àlékún. Ibo là ń bá ayé lọ? Níbo ni à ń bá ayé lọ? Wá wá sí kóòtù tó fẹ́ jẹ́rìí èké lé mi lórí. Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, mo mú àwọn example yìí wá ní wàláhì, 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 nǹkan tó ṣẹlẹ̀ mò ń sọ fún yín. Láì mọ̀ pé wọ́n tún ti pète pèrò míì pé wọ́n fẹ́ jáde, wọ́n fẹ́ wọ́de, wọ́n fẹ́ lọ rí dẹ́rù ba ààfin àti àwọn ará ìlú. Publication mélòó mélòó ló ti ń jáde lóyìnbó, ní Yorùbá, tí wọ́n fi ń dẹ́rù ba àwọn aráàlú, tí wọ́n sì fi ń dẹ́rù ba ayé. Tẹ́ bá yọ ìmáàmù, gbogbo ayé ní ó gbógun tì yín. Tẹ́ bá yọ ìmáàmù, ìlú ó gbóná. Wàláhì tàláhì, ọjọ́ lílọ rẹ ní ọkàn tí ì pé ní Yunusa. Yunusa, wàláhì, gbogbo tó ń ṣe yẹn, ọjọ́ lílọ rẹ ní òtàn tí ì pé ní. Àwa nígbàgbọ́ sọ́lọ́run kọjá gbogbo tó ń ṣe yìí. Ọjọ́ tọ́lọ́run fẹ́ fi ọ́ ṣẹ̀sín ni ò tí ì pé. Àwọn tó yẹ pé oògùn náà gbójúlé tán pé nǹkan kan làwọn lágbára náà gbójúlé l'Ógbómọ̀ṣọ́, lọ́ọ́ rí béèrè ìtàn gbogbo wọn, báwo ni wọ́n ṣe parí sí ìran wọn, wọn ò lè jáde kan pera wọn ní nǹkan l'Ógbómọ̀ṣọ́ báyìí. Ká tó wá jẹ́ pé wọ́n tó ò níran l'Ógbómọ̀ṣọ́, ìrankíran bọ́n ṣe gbé orí ẹlẹ́mọ̀ṣọ́ wa ni wọ́n ó ṣe gbé tiẹ̀ náà kalẹ̀. Tó bá jẹ́ pé ogun lọ bá gbà lérò pé ó fẹ́ wá jà l'Ógbómọ̀ṣọ́, bí wọ́n tó bá jẹ́ pé wọ́n rán ẹ wá jagun l'Ógbómọ̀ṣọ́ ni, sọ mọ̀ pé a ní téèpù tó sọ pé ìwọ wá ṣiṣẹ́ ni, mo wá ṣiṣẹ́ l'Ógbómọ̀ṣọ́ ni, wọ́n rán ẹ kó wá ṣe iṣẹ́ ni. Téèpù yẹn wà náà. So gbàgbé pé ó sọ pé ẹ mọ̀ ẹ bẹ́ẹ̀ mọ́ ṣe ń gbébọn, ẹ̀yin èèyàn mọ́ bẹ́ẹ̀ ṣe ń gbébọn ni, tí wọ́n gbébọn sẹ́gbẹ̀ẹ́ báyìí. Tẹ́ ń sọ tó ń sọ lórí múmbàrí, o rò pé fídíò yẹn ò sí ni, lórí platform rẹ̀ náà ti rí. Ẹ̀yin èèyàn, ọ̀pọ̀lọpọ̀ orú nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin àáfàá tẹ̀ ń wádìí tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ẹ ò bẹ̀rù Ọlọ́run. Kí lẹ̀ ń sọ fún ìyàwó àtọmọ nílé kẹ́ tó jáde tẹ́ ń bá ń bọ̀ wá sÓgbómọ̀ṣọ́? Ẹ dákun, ẹbí, ará, ọ̀rẹ́, tí wọ́n bá pè yín lásìkò tẹ́ ń bá ń bọ̀ wá sÓgbómọ̀ṣọ́ lórí ìrìn, kí lẹ̀ máa wí fún wọn? Ǹjẹ́ ẹ mọ̀ sọ fún wọn pé à ń lo Ògbómọ̀ṣọ́ ni o, ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ la fẹ́ lọ rí bá wọn tó tò ṣẹ́ wá rí ṣe? Innamal a'malu binniyat. Àdìsí àkọ́kọ́ yẹn ìní ń bá yín kálẹ̀ káàkiri látijọ́ tẹ́ wọ́n ti wọ́n ń pòòyì, tẹ́ wọ́n ti ń lọ, ẹ ò tí ì ríbi jáde kẹ́ ẹ sọ pé nǹkan yìí sẹ́ ìlú ló jẹ̀bi arákùnrin yìí, àbárákùnrin yìí ló jẹ̀bi ìlú, ìdílé ló jẹ̀bi arákùnrin yìí, àbóun ló jẹ̀bi ìdílé.
Ẹ ò tí ì ríbi sọ bí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ lọ́mọ kìnìún kan. You can fool some people sometimes, but you can't fool other people all the time. Bob Marley ló sọ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ńlá ló wà ń bẹ̀. Ẹ lè máa tan gbogbo ayé, bó ti yẹn kan ṣoṣo, ẹ lè máa fi ẹgbà kan náà kẹ́ ẹ máa fi tán lórí nǹkan ẹyọ kan ṣoṣo gbogbo gbà. Ló jẹ́ kí n sọ fún yín pé nígbà tí ẹ bá ti jáde nínú ilé, tẹ́ bá ti lẹ̀ ń bọ̀, kálukú lọ́lọ́run ọmọ dá lẹ́jọ́ gẹ́gẹ́ bí àníyàn rẹ̀ tí ń fi ń bọ̀ wá sÓgbómọ̀ṣọ́. Torí wípé a ò ní àníyàn aburú kankan lọ́kàn wa sẹ́ni kankan. Ẹ̀yin prof tí wọ́n ń kójọ lọ́yọ̀ọ́ State, report ti tẹ̀ wá lọ́wọ́. Kábíyèsí, ẹ kú palẹ̀mọ́ àwọn profs, torí àwọn League of Profs kan bẹ tán tó lọ rí kójọ, tí wọ́n ti promise wọn lówó pé wọ́n fún wọn lówó wípé ká máa bọ̀ wá bẹ kábíyèsí lórí ọ̀rọ̀ Yunusa. Wọ́n ní táwọn prof yẹn bá dé, kán lọ sọ́dọ̀ kábíyèsí, kán sì lọ sọ́dọ̀ Yunusa, ṣùgbọ́n kán má lọ sílé Ayílára, kán má sì bá kankan nínú àwọn àáfàá lù sọ kankan. The same style tí gbogbo yín gbé kálẹ̀ káàkiri ni gbogbo ẹ̀yin àáfàá tẹ̀ wá sÓgbómọ̀ṣọ́. Ilé ti indicate pé the same style, the same code ilẹ̀ ń lò. Ẹ wá sílùú, ẹ wá sọ́dọ̀ ọba, ẹ wá sílùú, ẹ lọ sọ́dọ̀ Yunusa. Àwọn tó ní ọrọ̀, ẹ ò lọ bá wọn mọ́. Àwọn àáfàá onímọ̀ nílùú, ẹni wọn ò nímọ̀ mọ́. Àwọn táyé ọmọ wọn, àwọn lẹ́ ń kàrámọ̀ lórí YouTube, àwọn Sheikh wa, àwọn Sheikh wa, àwọn Sheikh wa tẹ́ ń ha kẹlẹ̀ bẹ́ kiri. Àwọn ọlọ́rọ̀ sì wà nílẹ̀, ẹ ò ṣe ẹ rí ọkàn ọmọ jẹ́ yín ni pé ẹ̀yin náà bí ẹ̀ sì ń gbàdúrà kí wọ́n rẹ̀, ẹ̀ sì ń gbàdúrà kẹ́ ẹ ṣiṣẹ́ kalẹ̀. Tá a lọ fẹ́ jogún àwọn nǹkan tẹ́ ṣe kalẹ̀? Ẹ wàá máa yájú yín, máa wò wọ́n láti inú sàárè báyìí. Tó kù bá máa wẹ̀yìn wò, ẹ wàá máa rí i pé ẹ̀tọ́ tinú ilé yín wọ́n gbé lọ síbòmíì. Báwo lẹ ṣe ní máa sunkún nù sàárè? Báwo ni ìbànújẹ́ ò ṣe ní máa bá yín nínú ọkàn yín? Ẹ rò wò, àwa ò kéwú, àwa nífẹ̀ẹ́ yín tẹ́ kéwú ni. Ìmọ̀ wa ò tó, à ń ṣèbéèrè lọ́dọ̀ yín tẹ́ nímọ̀ ni. Àmọ́ dàbí ẹni pé a gbọ́ ìtàn kékeré kan nínú Suratul Kahf, ìtàn Ànábì Musa àti Khaliru. Ẹ wo bó ṣe yànnàná àwọn ọmọ òrukàn tí dúkìá wọn wà ńlẹ̀, tó sì sáré wípé kí wọ́n má lọ rí kó mọ́ wọn lọ́wọ́ tí àwọn èèyàn bá dé tán bá lọ rí bẹ̀rẹ̀ sí mọ́ wá. Khaliru ó fi kọ́ Ànábì Musa lẹ́kọ̀ọ́. Ẹ wo how important it is láti pé kéèyàn ó protect nǹkan ọmọ òrukàn. Ayílára òrukàn ni wọ́n. 100 and something years ni wọ́n ti jẹ ìmáàmù kan yìí nínú ilé wọn. Àwọn tó ti jẹ lẹ́ẹ̀mejì ti jẹ lẹ́ẹ̀mejì, àwọn tó ti jẹ lẹ́ẹ̀mẹ́ta ti jẹ lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀kan tí wọ́n jẹ òun gan, ọdún 2 péré ni wọ́n ṣe. Láàrin ọdún 2 òun gan náà pẹ̀lú àìsàn ni. Ẹyọ kan tó tún wá padà tó wá fẹ́ jẹ, ẹ wá tó wá ń gbé kálẹ̀ káàkiri báyìí. Bẹ́ẹ̀ àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn lọ́jọ́ náà lọ́hùn, ìdílé tó wà nídìí ọ̀rọ̀ yẹn lọ́jọ́ náà lọ́hùn, àwọn náà ló sì tún wà nídìí rẹ̀ lásìkò yìí náà báyìí. Ẹ wá kọ̀, kò wá sẹ́nì kankan nínú yín tó lè wá máa jókòó kó wá béèrè ìtàn ìlú Ògbómọ̀ṣọ́, bó ló ṣe rí, bó wọ́n ṣe ń jẹ ìmáàmù. Ebe yẹn máa wá ìmọ̀ kún ìmọ̀ ní ẹ̀yìn àfáà. Ebe ẹ kọ́kọ́ béèrè lórí kíní pé báwo ló ṣe lọ, báwo ló ṣe lọ, tẹ́ ẹ wá ìmọ̀ kún ìmọ̀ lórí ẹ̀. Tẹ́ bá ti wá mọ́ ìwá ìmọ̀ kún ìmọ̀ lórí rẹ̀, lẹ́ẹ̀fi wá jáde pé ẹ jẹ́ ká jáde ká lórí sọ títọ́ lọ́hùn. Ibi tọ́lọ́hùn lẹ́lẹ́ fẹ́ sọ. Ẹ wá dé, ẹ wá ń dá wàhálà kalẹ̀ fún wa l'Ógbómọ̀ṣọ́. Tẹ́ bá ti wá dé, wàá máa sọ fún mi pé tó bá ṣe pé mi ní báyìí ní bá ṣe, tó bá ṣe pé mi ní báyìí ní bá ṣe. Ẹ wá ń kọ́ wọn lọ́gbọ́n kọ́gbọ́n, ẹ ń kọ́ wọn ní ọgbọ́n òfò, ọgbọ́n ìranù lẹ́ ń kọ́ wọn. The major problem tá à ń bí yín léèrè ní ìtì ni pé ẹ dákun torí Ọlọ́run, mú bí yín léèrè gbogbo ẹ̀yin àfa mi ò ní yé bí yín léèrè ní gbogbo time tí wọ́n bá ti ṣe tape.
Mi ò ní yé bi yín léèrè wípé níbo ni àyà Kùránì wo lẹ fẹ́ fi tu àwọn ilé Ayílára nínú? Àyà Kùránì wo lẹ fẹ́ fi tu ọba Ògbómọ̀ṣọ́ nínú? Àyà Kùránì wo lẹ fẹ́ fi tu irú àwa yìí tán bà wá ní nǹkan jẹ́ wípé torí pa sòótọ́ ọ̀rọ̀? Àyà Kùránì wo lẹ fẹ́ fi tu wá nínú? Àbí àyà Kùránì wo lẹ fẹ́ sọ pé gbogbo nǹkan ṣe yìí wọ́n ṣe dáa? Tẹ́ sọ fún ilé Ayílára pé nǹkan ṣe fún yìí wọ́n ṣe dáa. Kábíyèsí, bọ́mọ yìí ṣe ń bu yín tí ń yẹ̀yẹ́ yín, ó ṣe dáa. Àyà Kùránì tó stipulate ẹ̀ ní? Àbí Zubair Muhammed Taofeek ń ta fún fojú rẹ rí níbi jíjẹ múmu àti ìṣesí ìgbésí ayé rẹ̀ ń tán tó fojú rẹ rí, àyà Kùránì tó support wọn láti pé kán ṣe bẹ́ẹ̀ fún ẹnì yìí? Ẹ mú jáde, ẹ̀yin àfa. Wọ́n jí pa àwọn èèyàn kálẹ̀ káàkiri, wọ́n fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Ẹ ò jáde kẹ́ ẹ ṣèbéèrè nínú rẹ̀. Mùsùlùmí fìyà jẹ mùsùlùmí, mùsùlùmí fọlọ́pàá gbé mùsùlùmí, mùsùlùmí borúkọ mùsùlùmí jẹ́. Ẹ rí àyà kankan tẹ́ lè fi sọ ẹ tẹ́ lè mú jáde nínú. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ojú gbà mí tì fọ́pọ̀lọpọ̀ nínú ẹ̀yà àfa tẹ́ ń kóra yín kálẹ̀ káàkiri. Jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi fọ́pọ̀lọpọ̀ nínú àwọn àfa tẹ́ ń kóra kálẹ̀ káàkiri. Tẹ́ bá ti wá débi kan, lifestyle kan tẹ́ lè sọ tó lè dùn mọ́yàn nínú, tó lè impress ọkàn àwọn èèyàn lẹ́wàá ṣe lójú àwọn Christians yẹn gan, bó o lẹ ṣe rí? The question is this: lójú àwọn Christians, ojú wo lẹ rò pé fẹ́ fi àbí ẹlòmíì tí ì ṣe Christian, tí ì ṣe mùsùlùmí, tó wá jẹ́ wá ń sojú kòkòrò pé òun fẹ́ ṣe ẹ̀sìn, èwo ni mo fẹ́ tẹ̀lé? Ẹ dákun, ẹ̀yin àáfàá tẹ̀ ń jáde lọ, tẹ̀ ń lọ, tẹ̀ ń bọ̀, ṣé ìwà yìí tó tí wọ́n fi gba Islam lọ́wọ́ yín? Ìgbésẹ̀ tẹ̀ wọ́n á ń gbé l'Ógbómọ̀ṣọ́ yìí so impress yẹn láti wá pé ẹ dákun, àwọn àáfàá báyẹn mọ́ tí ì lọ, mo ṣetán láti gba Islam. Ah, ẹnìkan ní South Africa lọ́hùn, àáfàá kan ní South Africa, mo gbàgbé orúkọ rẹ̀, tó gba Islam. Nígbà tí ó gba Islam, gbogbo àwọn ọmọ ìjọ rẹ̀, more than 100,000 followers ni wọ́n tẹ̀lé náà gba Islam. Kí ló rí lára Islam tó fi gba Islam? Kí ni nǹkan tó fi ṣe wáàzí fún wọn tán fi tẹ̀lé? Ṣé ń tẹ̀yìn fẹ́ fi ṣe wáàzí fún wa náà ni pé kán lọ́ọ́ mọ̀ gbẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ẹ̀ mọ̀ pò yí lé wọn káàkiri? Ẹ wàá mọ̀ sọ pé ọ̀dà náà, àwa kọ́ la bí ọ ń tòótọ́ o, inú ilé ìkan ti bí ọ, àfẹ́ bẹ̀ yín ni. Tẹ́ bá wá ṣẹrú dọmọ ńkọ́? Kò tí ì burú jù tẹ́ bá ṣẹrú dọmọ. Wọ́n sì kó ìdílé wọn, wọ́n lọ rí tí wọ́n mọ́lé, wọ́n sì kó wọn kalẹ̀, wọ́n wà ní kóòtù, wọ́n ń pòyì kóòtù pẹ̀lú àwọn eléyìí ṣẹ̀ṣẹ̀ mọ́ ìyàwó oúnjẹ kiri sí gbogbo ẹ̀ káàkiri kan tó lọ sí kóòtù. Ẹ rí yẹn wò, ẹ ò rí yẹn ṣe. Ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ yín. Èmi ó dá mi lójú kinní kan, wàláì, ó sì fi mí lọ́kàn balẹ̀ pé mò ń bọ̀wọ̀ Ọlọ́run ọba kò yá lógún ọdún. Àmọ́ gbogbo ẹ̀dá yòówù tó bá sọ pé òun fẹ́ máa jẹ níbi ìbàjẹ́, wọ́n pe wàláì tàláì sùnmọ́ ibi láì lè sí láì láì láì, ìyá ni ó padà gbà ní ó bá pàdé nídìí rẹ̀. Iná tá a bá fi igi àbòsí dá kì í kẹ́ bọ̀rọ̀bọ̀rọ̀. Nígbà tí ó bá kẹ̀ tán, ẹni tó dá gan ni ó kọ́kọ́ sun kẹ́ ẹ tó lérò pé ẹ fi sùn lé. Ẹ má dẹ́rù bà àwọn aráàlú o, ẹ má kó ìpáyà bá àwọn aráàlú o. Ó ń bọ̀ lókè, ó ń bọ̀ nílẹ̀, ó ń bọ̀ lókè, ó ń bọ̀ nílẹ̀ tẹ́ ń bá kálẹ̀ káàkiri yìí. Ayé bí mo ti máa jókòó ṣe àdúrà tí mo bá wà nílé ni mo wà yìí. Wàláhì, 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 ó dá mi lójú dé ọ̀dọ̀ Ọlọ́run ọba wípé Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Mo decide láti pick eléyìí torí pé tó wà nínú mi, bí ṣe ń dùn mí, bọ́rọ̀ ìlú yìí ṣe ń dùn mí, bọ́rọ̀ àwọn àfáà ṣe ń bà mí nínú jẹ́, mo sáré gbé kínní láti pé kí n ṣe níbi mo gbé jíjókòó tí mo ti ń ṣàdúrà.
Ẹ fìbẹ̀rù Ọlọ́run sọ́kàn ara yín. Ẹ jẹ́ kó jẹ́ pé Ọlọ́run ọba first before anything tẹ́ bá fẹ́ ṣe. Common sense ó tiẹ̀ sọ fún yín pé tẹ́ bá tiẹ̀ jókòó kẹrò kí ni nínú ọpọlọ yín ní àjọ jókòó rò lásán lójú ọ̀nà títẹ̀sìn, ṣé nǹkan tẹ́ ń ṣe yìí dáa? Ẹ kẹ́ ẹ jẹ́ ká wá gbé tíra kalẹ̀, ká wá tó tíra kalẹ̀. Ẹ dákun, àní à ń bi yín léèrè pé báwo náà ṣe ń jẹ ìmáàmù? Qualities wo ló wà níbi imams tá máa fẹ́ jẹ? And láti gbogbo òdílé yòówù tán ti ń jẹ láti gbogbo òlú yòówù tán ti ń jẹ ìmáàmù, báwo ni wọ́n ti ṣe ń jẹ títí wá ṣe wá dogun, ó sì wá di pé ẹ mọ́ mú ẹ sá ẹ dì mú, wọ́n strike lónìí, wọ́n strike lọ́la. OPC náà tó fi wá get involved. OPC ò ṣe ní get involved nígbà tí wọ́n sọ pé àwọn OPC ọmọ náà ni wọ́n, àbí sọ wọn ò bú wọn lórí múmbàrí? Ó dìgbà tí wọ́n bá dárúkọ ẹ̀ ń sì lọ rí pa àwọn ọlọ́pàá kálẹ̀ káàkiri, ká máa gáìdì yín kálẹ̀ káàkiri. Aṣọ ẹ̀jẹ̀ èlé ẹbẹ̀ ẹlẹ́jáde ni aláì. Wọn bá ti bẹ̀rẹ̀ sí máa sunkún nílé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn òbí yín. Ẹ lọ bá àwọn OPC, ó ti dọmọ náà láàárọ̀ sí náà. Ẹ lọ bá àwọn OPC, ẹ tún wí mi sọ lọ́ba níkà lọ́rán wọn o. Wàláhì tàláhì, tí wọ́n bá dẹ ẹnìkan nínú wọn mọ̀ pé mi pẹ̀lú rẹ̀ tó àjọ dúró tájọ sọ̀rọ̀, Ọlọ́run kọ́ má jẹ́ kí n tójọ́ méje. Èmi pẹ̀lú wọn jọ sọ̀rọ̀ rí, àjọ dúró rí, ìmẹ́nìkan nínú wọn, torí gbogbo rọ́tẹ̀ ń pa kálẹ̀ káàkiri nu wọn náà tó lọ rí ṣe lẹ́yìn o. Ebi a sọ fún yín pẹ́lẹ́bọ ni wọ́n tán bá bí yín dáa tó lọ rí ṣe wáàsí pẹ́lẹ́bọ ni wọ́n. Bí àwọn lẹ́tọ̀ọ́ l'Ógbómọ̀ṣọ́ ni, bóyá ààfin ṣe lè bàbá wọn, bóyá àjọ làáfin kọ́ ni, àjọ níní, àjọ níní. Tí wọ́n bá bí yín dáa ẹ tó lọ ṣe wáàsí pọ̀ mọ́ náà ni wọ́n. Tí wọ́n dákẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ń wò yín níran ni pé torí pé káwọn mú bàdálẹ̀ ní dáǹkan lẹ̀ nínú ìlú. Ṣé ogun àtọ̀tẹ̀ ló wù yín? Èyí náà ti mọ̀ pé níbi ìjà náà lẹ ti máa jẹun, torí àwọn tó ń fún yín lówó láti ibi tí wọ́n wà. Gbogbo fọ́tò tẹ́ ń jọ ń yà kálẹ̀ káàkiri ó ń bẹ lọ́wọ́ mi, mo ti rí gbà. Àwọn fọ́tò tẹ́ ń jọ ń yà pẹ̀lú wọn nígbà tẹ́ ń jọ ń gang up, tẹ́ ń jọ ń sọ̀rọ̀ l'Ábùjá, tẹ́ ń jọ ń ṣe gbogbo ẹ̀, mo ní lọ́wọ́. Nítorí kí gbogbo yín kọ́ mọ̀ pé mo di ní lọ́wọ́. Nítorí kí gbogbo yín kọ́ mọ̀ pé ìkálẹ̀ káàkiri nìyẹn, tẹ́ ń fi pò ìkáàkiri, tẹ́ ń fi pò Ògbómọ̀ṣọ́. Kí lẹ fẹ́ gbà lérè lórí ẹ̀? Sheikh Imran, níjọ́ ò lẹ wá sí táwọn Ògbómọ̀ṣọ́ ní tẹ́ wá ṣe dáwà lillahi wa rasuli, ẹ̀yẹn mọ̀ ẹ̀ mọ̀ wá gbọ́rọ̀ Ọlọ́run lillahi wa rasuli pẹ́ dé. Sheikh Daoud Ẹlẹ́hà, nígbà tí wọ́n ti mọ bí ọ̀rọ̀ yìí ti ṣe rí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n dó tọ́lọ́hún, wọ́n yẹra, wọ́n rí pé àwọn táwọn fẹ́ bá sọ̀rọ̀ àwọn ẹni èṣù ni, wọn ò lè gbọ́. Ẹ̀yin tẹ́ wá lẹ̀ ń bọ̀ wá sÓgbómọ̀ṣọ́ wá ṣe dáwà, èèyàn mélòó lẹ wá sọ di mùsùlùmí nígbà tẹ́ ń lọ? Nígbà tẹ́ ń lọ tán ni wàhálà tún bẹ̀rẹ̀. Gbogbo ẹni tó bá wá Ògbómọ̀ṣọ́ láti kó fẹ́ da aburú kalẹ̀, ọjọ́ tó wá ó wà lákọọ́lẹ̀ gbogbo yín pátápátá lọ́lọ́run fi ọjọ́ náà ní ó fi jẹ yín. Àtọrọ àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́. Ọba wa Ghandi Orúmọgẹ̀gẹ̀, ó wù Ọlọ́run ọba ló pinlé wa lórí bí n tó wù wá nù. A sì fẹ́ akọ gbogbo àwa mùsùlùmí àti ọ̀sẹ̀bọ àti oníṣègùn àti kírísítẹ́nì, afẹ́ akọ òun lọ́lọ́run fi ṣaṣíwájú fún wa. A gbọ́dọ̀ ní gbogbo ọ̀nà tẹ̀lé. Àwa mùsùlùmí ò ní tẹ̀lé lópin ìgbà tó bá sọ fún wa pé ẹ má kírun, ń gbọ́dọ̀ gbọ́ kẹ́ kírun nílùú yìí mọ́. Tásìkò òun yín bá sì tó, ẹ gbọ́dọ̀ pèrún, ẹ ò gbọ́dọ̀ lọ mọ́sálásí yín lọ kírun mọ́, ẹ gbọ́dọ̀ ṣe yídì mọ́, ẹ gbọ́dọ̀ lópin ìgbà tó bá ṣe bẹ́ẹ̀, gbogbo orúwa ìládìde láti pé láyé níbo ló ti ń bá bọ̀, a ò ní gbà. Islam permit wa láti pé ká wá against ẹni tó lọ́n bá fi ṣàṣìwájú fún wa. Níbo lẹ ti rí sójú ọgbà yín tì ní pé kẹ́ mọ́ pòòyì ẹni tí ò bá ṣe wáàzí fún ọba, ọwọ́ adẹni tẹ́ ń wá lé kiri, tẹ́ ń lọ rí ibẹ̀, wọ́n sì ń fi gbogbo téèpù fi hàn yín bí ṣe ń bọ́ ọba. Ẹ ò wá yẹ́yìn padà kẹ́ sọ pé ọmọ burúkú ni wọ́n, ọmọ yìí sẹ́ni tí yẹn lè pọ̀n. Well, anyway, mi ò bá yín wí. Ẹ̀yin náà ń wá network kalẹ̀ káàkiri, ẹ̀ ń tap current ni. Ẹ̀yin náà fẹ́ kán mọ̀ yín pẹ̀lú yẹn, kán mọ̀ sọ pé nígbà báyìí. Àmọ́ ẹ má gbàgbé o, gbogbo ọjọ́ tí gbogbo yín wá, ipa tẹ́ ẹ kó ọ wà lákọọ́lẹ̀. Bírò àwa yóò bá tiẹ̀ kọ́, àwọn tí ó kọ̀kọ́ Wọ́n ń kọ́ láàfin iye àwọn èèyàn tó wá, ìgbà tí wọ́n wá, tí wọ́n sọ, ó wà lákọọ́lẹ̀. Ẹrù pé ẹ̀kan wá ẹ̀kan jáde ni, ó wà lákọọ́lẹ̀ ìwé tó ń fi gbogbo hàn ipa tẹ́ ẹ kó nípa ọ̀rọ̀ ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́ nígbà tó ń dàrú. Mo kàn fẹ́ rọ gbogbo wa ni, àti mọ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, jẹ́ ká lọ fi sùúrù kún sùúrù wa. Àwa tì wọ́n gbọ̀ngbọ̀n láti pé ká lè bá a mọrú èèyàn tí wọ́n ń ṣe. Afẹ́wájà afẹ́wájà làwa máa sọ fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ló jẹ́ kán bẹ̀rẹ̀ sí mọ́ lórí kó gbọ́n kó gbogbo ẹ̀ tán kó jáde, ló fi jẹ́ ká mọrú ẹni tí wọ́n ń ṣe. Gbogbo ìgbà náà tá a fi sọ pé àwa já ni o, àwa ṣe kí ni, a retí pé gbogbo àwọn tán kó wọn kiri yìí ó pè wá, àwa jọ jókòó pẹ̀lú wọn, àwa sọ wọn pé eléyìí ọ̀dà, eléyìí dáa. Nígbà tá a ṣerú rẹ̀, bọ́lọ́pàá náà fi lọ́ọ́ rí kó wa nígbà torí pé àwa jókòó àlàáfíà. History is there, it's written, it's documented. Kì í ṣe pé rọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá sóko mọ́sọ́ tẹ̀ ń jáde, ẹ lọ́ọ́ rí béèrè wò. Gbogbo tẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń ṣe yìí, gbogbo tí kálukú wàláhì tẹ̀ má àwọn ọmọ ọba, gbogbo ẹnu ni mo fi sọ. Gbogbo táwọn ọmọ ọba ń sọ yìí, gbogbo ẹ̀ làwa yìí ti sọ síwájú. Gbogbo táwọn ẹ̀sẹ̀ ń sọ yìí, gbogbo ẹ̀ ni àwa yìí ti sọ síwájú. Ẹ lọ́ọ́ rí wo gbogbo tape tá a ti ṣẹ́yìn. Gbogbo tí kálukú ń sọ tí ń dà tó fẹ́ máa dàbí tuntun létí yín yìí, ọ̀rọ̀ mọ̀rẹ́ a ti sọ síwájú láti pé kí àlàáfíà kò lè bá ìjọba nílùú. A fi ààyè bí tá a gbé ti jókòó, tá a gbé tá a ti bẹ Ọlọ́run yìí, a fi búra, a ti sọ síwájú. Ta ló gbọ́? A gbọ́ àwògbà náà. Gbogbo yín wá di pé Ògbómọ̀ṣọ́ wá jẹ́ tuntun létí yín, Ògbómọ̀ṣọ́ wá jẹ́ tuntun létí yín. Ẹ wá ń sáré wọ Ògbómọ̀ṣọ́ àwọ̀ jáde bí ìgbà tó yẹ pé wọ́n ti discover ìlú tuntun kan níbì kan, jẹ́ káwọn mùsùlùmí ó tètè lọ rèé fi Islam hàn wọ́n níbẹ̀ kẹ́lómi ó tó gbà mọ́ wa lọ́wọ́. Lẹ́wàá sọ Ògbómọ̀ṣọ́ dà. Innamal a'malu binniyat. Mi ò lọ́rọ̀ kankan tí mo lè sọ fún yín ju pé mo fi hadith yẹn, mo fi kọ́ gbogbo yín lọ́rùn lọ. Ọlọ́run bá yóò sì fi léyìn, yóò fi sí ìdájọ́ láàrin gbogbo wa. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.